Nígbà tí Olúwa Jésù Kristi ń parí ìwàásù rẹ̀ tàbí ẹ̀kọ́ rẹ̀ yìí tá a pè ní ìwàásù ní orí òkè nínú ìwé ìhìnrere Matthew àti nínú ìwé ìhìnrere Lúùkù, ó parí rẹ̀ sí báyìí wípé ó sọ ìtàn tàbí ó pa òwe àwọn olùkọ́lé méjì. Bíbélì sọ fún wa wípé ìkan jẹ́ ọlọ́gbọ́n, ìkan jẹ́ aláìgbọ́n. Bíbélì sọ fún wa pé èyí ọlọ́gbọ́n ó wa ilẹ̀ ó jìn tó fi kan ilẹ̀ tó le tàbí àpáta. Níbẹ̀ ni ó ṣe ìpìlẹ̀ rẹ̀ lé tí ó sì kọ́ ilé rẹ̀ sí. Ṣùgbọ́n ẹnì kejì, nígbà tí òun ó kọ́ ilé tirẹ̀, ó ronú wípé ìnáwó rẹ̀ yóò pọ̀ jù láti ṣẹ̀ṣẹ̀ máa gbẹ́lẹ̀ àti láti ṣẹ̀ṣẹ̀ máa mú kéèyàn ó da kankéré sínú ilẹ̀, pé ìnáwó rẹ̀ yóò pọ̀. Ó kàn walẹ̀ díẹ̀díẹ̀ ló kàn ṣe kankéré lé lórí ló sì kọ́ ilé rẹ̀ sí i. Báyìí ni Jésù Kristi Olúwa parí òwe rẹ̀. Jẹ́ kí n kà fún ọ kí o gbọ́. Jésù Kristi Olúwa wípé òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Yẹn ni pé ilé tàkọ́kọ́, ilé tèkejì lélẹ́yìí tí ó kọ́ tiẹ̀ sí orí iyanrìn, ṣùgbọ́n ilé tàkọ́kọ́, Bíbélì sọ wípé òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà, kò sì wó, nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Ìyẹn ni pé ilé méjèèjì yìí, nǹkan kan náà ló ṣẹlẹ̀ sí wọn. Òjò rọ̀ sí àwọn méjèèjì, ìkún omi dé sí àwọn méjèèjì, àgbàrá rọ́ lu méjèèjì, atẹ́gùn fẹ́ lu méjèèjì, ṣùgbọ́n ìkan wó, ìkan dúró. Kí ló mú ìyàtọ̀ wá? Ìpìlẹ̀ tí wọ́n fi lélẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a ní ìṣòro nínú ìdílé lónìí. Kò sì sẹ́ni tí ò ní ìṣòro, nítorí pé kò sí ìdílé tí atẹ́gùn ò ní fẹ́ lù, kò sí ìdílé tí ìjì ò ní jà sí, kò sí ìdílé tí ò ní bá ìṣòro pàdé. Ìṣòro olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìnira oníkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni, àwọn ìbápàdé olúkúlùkù àti ìdojúkọ olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bákan náà ni ìdojúkọ àti wàhálà ń dé bá ìdílé kọ̀ọ̀kan. Ṣùgbọ́n a rí àwọn ìdílé kan tí wọ́n dúró, a rí àwọn ìdílé kan tí wọ́n sì wó lulẹ̀. Kí ló fà á? Ohun tó fà á náà ni ìpìlẹ̀ tí wọ́n fi lélẹ̀. Jẹ́ kí n bi ọ́ léèrè, ìpìlẹ̀ wo ni ìwọ fi lélẹ̀ nígbà tí ìwọ ń kọ́ ilé rẹ? Ohun méjì ló ṣe pàtàkì tí mo fẹ́ sọ nípa ìpìlẹ̀. Ìpìlẹ̀ àkọ́kọ́ tí a gbọ́dọ̀ fi lélẹ̀ tí ó mú kí ìdílé wa ó dúró, òun ni ká kọ́ ilé wa lórí àpáta ayérayé ni tí a pè ní Jésù Kristi. Eléyìí ni ìpìlẹ̀ tó dára jù, ìpìlẹ̀ tí kò lè wó ni, ìpìlẹ̀ tí kò lè ṣubú ni, ìpìlẹ̀ tí ò sí ohunkóhun tó jàlú tó lè ṣubú ni, òun ni Jésù Kristi, àpáta ayérayé. Ǹjẹ́ ìwọ kọ́ ìpìlẹ̀ rẹ, ìgbé ayé rẹ, ǹjẹ́ ìwọ kọ́ ìpìlẹ̀ rẹ, ìdílé rẹ lórí Jésù Kristi tí í ṣe àpáta ayérayé? Ọ̀nà wo là ń gbà kọ́ lórí ìpìlẹ̀ Jésù Kristi yìí? Òun ni ká gba Jésù Kristi gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run, gẹ́gẹ́ bí olùgbàlà ayé wa, ẹni tó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, tó rà wá padà nítorí ẹ̀ṣẹ̀ wa. Tá a bá ṣe bẹ́ẹ̀, ọkàn wa ó dúró. Á wá pe Jésù Kristi sínú ìdílé wa, nípasẹ̀ bẹ́ẹ̀ ìdílé wa yóò lè dúró. Ìpìlẹ̀ kejì tó ṣe pàtàkì ká fi lélẹ̀, òun ni ìpìlẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ló dá ìgbéyàwó sílẹ̀. Ó sì ṣe pàtàkì bí ìdílé wa yóò bá dúró ká kọ́ ọ lórí ìpìlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Bíbélì. Kí ni ète, kí ni ètò Ọlọ́run, kí ni ọ̀nà Ọlọ́run tí a fi lè ní ayọ̀ àti ìdùnnú àti àlàáfíà tí ìdílé wa lè gbé jẹ́? Kí ni ọ̀nà rẹ̀? Ọ̀nà rẹ̀ náà ni wípé ká kọ́ ìdílé wa lórí Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, ká gbé ìgbé ayé wa bẹ́ẹ̀ gẹ́gẹ́. A ó dẹ̀ rí mọ̀ wípé ìdílé wa yóò jẹ́ aláyọ̀, yóò sì ní ayọ̀ gidigidi. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.